Fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Ẹ káàárọ̀ gbogbo ẹ̀yin olólùfẹ́ wa. Òní ọjọ́ Sátidé Àbámẹ́ta. Ẹ̀wọ̀n ní ìmọ̀tún ìmọ̀jọ ìmọ̀ ẹni bí wọn kọ kì í dalẹ̀. Wọn ní bàbá lọ́mọ ẹlẹ́mọ́ kọ́ fi joyè ẹlẹ́mọ́, bàbá lọ́mọ ẹ̀ẹ́mọ́ àgùntàn kọ́ fi joyè àgùntàn. Ẹ̀bọ́n wọn bá tẹ̀gbín tán fi joyè aláre. Ẹ̀bọ́n wọn mẹ́tẹ̀ẹ̀ta bá parapọ̀ tán bá jọ ń darí pẹ̀ mọ́ tẹ́mọ̀ lóko jẹ tán pa kítọ́lá tán pa kítọ́lá ọmọ òjò. Ẹ̀wẹ̀ má jẹ́ ń lọ jù, ìmọ̀tá ò ní ṣẹlẹ̀ wà lórí láṣẹ Elédùmarè. Àbá búburú, àbá Sátánì kò ní wá sí ìmúṣẹ nínú ààyè wa. Òní ní ọjọ́ Sátidé Àbámẹ́ta, ọjọ́ 6 oṣù kẹrin ọdún 2024. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ ní ṣíṣe ṣe lónìí, ìyá kì í pẹ́ oríire o. Lágbára ṣe Elédùmarè, ìbànújẹ́ àti ẹkún òṣè kò ní wọbẹ̀ lágbára Ọlọ́run ọba mi òkè. Èyí la fi ń kíra wa wípé ẹ̀kú ojúmọ́, ẹ̀kú ojúmọ́, ẹ̀kú ojúmọ́ mọ́ lẹ́yìn olólùfẹ́ wa lórí ìkànnì BGI TV. Ẹ ti mọ̀ wá gẹ́gẹ́ bí ìṣe wa wípé láti ọjọ́ ajé Monday títí di ọjọ́ Sátidé Àbámẹ́ta, òun náà ni a máa mú ètò wa, ètò yín, Ojúmọ́ Aláyọ̀ là máa mú wá sí ojú ìwòran yín àti sétí ìgbọ́ yín, níbi tí a ti máa ń fún yín láwọn ọ̀rọ̀ eléyìí tó jáde ní ojú ìwé ìròyìn olójoojúmọ́ ẹlẹ́wà lórílẹ̀‐èdè Nàìjíríà, níbi àwọn ọ̀rọ̀ gbédè dúró sí lórílẹ̀‐èdè Nàìjíríà lẹ́ka òde ti ètò òṣèlú, ètò ààbò, ètò ẹ̀kọ́, ìdárayá lóríṣiríṣi náà la máa mú wá fún yín. Bàbá fún yín láwọn kókó rẹ̀ láàkọ́kọ́, ńgbà bá yẹ̀bá la máa tibẹ̀ lọ sí orí pápá. Gbogbo ẹ̀yin mùsùlùmí pátápátá, ẹ wo ẹ̀yin tẹ́ ń jọ̀sán, àwẹ̀ ti fẹ́ẹ̀ tán, ojú ta jọ̀sán, àwẹ̀ kù ẹ bóyá bíi mẹ́ta àbí mélòó kan, òun náà ló máa kù ní èní yìí o. Àwẹ̀ kù mẹ́ta tọ́, àwẹ̀ kù mẹ́ta, ọ ní 27 ló di gẹ́gẹ́rẹ́ báyìí lẹ́ni. Àwa tá a gbàwẹ̀ rè 27 jálé tí bàbá bá yé wà yìí, àbá ṣe ń gbà á la ṣe ń fa gbogbo ẹ̀. Ọ̀rẹ́ ẹ̀rọ ìpọ́jù ojú mi fẹ́ súbà kan. Mo lọ sí orúkìlà ọ̀la ìlátúlì kọ́dìrì, òru Lailatul Qadr, á lọ gbàdúrà tá a sì ń gbàdúrà fún orílẹ̀-èdè Nàìjíríà, tọ́lọ́run sì ń gbàdúrà wa. A dúpẹ́ pé owó náírà ti ń gbàrà gbàgbàrà àbọ̀, a sì tún dúpẹ́ pé wọ́n ní gbówó dísù yẹn náà ti padà wálẹ̀ díẹ̀. Bí gbogbo ẹ̀ ṣe máa rọrùn rèé lórílẹ̀-èdè Nàìjíríà wà láìta láìsúnmọ́ bí láìwà sí ní àwà, Jésù ló sọ bẹ́ẹ̀. Ẹ wo, ẹ jẹ́ kí n fún yín láwọn kókó ilé tó sì yọ nínú ìwé ìròyìn láàárọ̀ ní nǹkan tó di ipa lọ sórí pápá láti lọ darapọ̀ mọ́ fẹ́lẹ́ nígbà tí ó máa fún wa ní ìròyìn eré ìdárayá nínú ìwé ìròyìn Vanguard ní ọjọ́ Sátidé Àbámẹ́ta láàárọ̀ níyì. Ẹ wò ó, gómìnà tẹ́lẹ̀ rí ní ìpínlẹ̀ Kaduna, èèyàn Malam El-Rufai, ló mà ti ṣetán láti wá ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà láti wọ́ lọ sí ilé ẹjọ́, láti jẹ́ pé àwọn méjèèjì ó jọ máa máa jà nílé ẹjọ́ lórí àwọn ẹ̀sùn méjì ní ilé ẹjọ́ méjì kan. Ìwé ìròyìn Vanguard náà ní ó ṣe òfófó ìròyìn eléyìí jáde. Wọ́n ní ẹ dákẹ́ o, ẹ má sọ̀rọ̀ òdì sọ́ba, ọba tó máa ẹni tó jẹ́ ẹni oyè tó ti jẹ́ ọba náà tí yóò gorí àpèrè Olúbàdàn, digbí lára bàbá wa o, kókókókó báyìí òun náà ni àròbá ń lé o. Àwọn afọbajẹ nílùú Ìbàdàn lọ́sọ̀lẹ̀ jáde ní ìpínlẹ̀ Ọ̀yọ́ lọ́hùn-ún. Ẹgbẹ́ kan náà nínú ìwé ìròyìn Daily Trust, àwọn àjọ tó ń rí sí okòwò alábọ́dé, okòwò kéékèèké ni wọ́n ti ṣèlérí o wípé gbogbo àwọn nǹkan tó dàbí ìdìgbòlù, tó dàbí ìtàkùn tí ń díwọ́ àwọn okòwò kéékèèké tí ò jẹ́ kí wọ́n gba ìtẹ̀síwájú, wípé gbogbo ẹ̀ làwọn ṣetán o láti mú kúrò. Ẹni tó jẹ́ adarí iléeṣẹ́ yìí òun náà ló sọ bẹ́ẹ̀ o fún ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà. Ìwé ìròyìn Daily Trust òun náà ni àtìríkà láàárọ̀ òní yìí. Wàhálà tó bẹ́lẹ̀ nínú ẹgbẹ́ òṣèlú PDP.
Lọ́dún 2023, ilé tó fi mú kí àwọn èèyàn jàǹkànjàǹkàn nínú ẹgbẹ́ òṣèlú PDP tó jẹ́ wípé wọ́n sì fi ìdí ọmọ wọn lẹ̀, wọ́n wá lọ́ fi ilẹ̀kẹ̀ sí ìdí ọmọ ẹlòmíì. Gbogbo wa la mọ̀ lára wọn tó jẹ́ gbòógì nínú wọn, òun náà ní Wike. Bógun bá jẹ lọ, ọgbọ̀n àjẹbọ̀ o. Ẹgbẹ́ òṣèlú PDP ni wọ́n ti ń dúnkokò láti yọ Wike àti Ortom kúrò nínú ẹgbẹ́ òṣèlú PDP ọ̀hún o. Ìwé ìròyìn Punch ló gbé jáde. Ọwọ́ ọlọ́pàá mà ti tẹ arákùnrin kan ò ní ìpínlẹ̀ Ondo, eléyìí tí ó ṣe bẹ́ẹ̀ tó gbẹ̀mí lẹ́nu ìyàwó ọ̀rẹ́ rẹ̀. Kí ló wà dé? Kí ni ìyàwó ọ̀rẹ́ rẹ̀ ṣe fún ọ? Ìyàwó ọ̀rẹ́ rẹ̀ ló máa gbẹ̀mí lẹ́nu rẹ̀ o. Ìwé ìròyìn Punch òun náà ni a ó ti rí yẹn kà láàárọ̀ òní yìí. Emefiele mi, ẹ mọ̀ bínú, ẹnu mi ní fẹ́ mọ kọ́ mi. Godwin Emefiele, mo dúpẹ́, mo pè é. Ọ̀rọ̀ mà tí ìdádúró lórí rẹ̀ o. Àjọ EFCC ni wọ́n ti níṣẹ́ rí Emefiele àti Ọmọlé, wọ́n tún ti kó àwọn ẹ̀sùn 16 kan wá síwájú wọn. Ó di ilé ẹjọ́ lọ́jọ́ ajé Monday wípé Emefiele ṣe ò ní nísinmi. Èmi kàn mọ́ wípé EFCC ni wọ́n fẹ́ fi ìsinmi fún Emefiele o. Tọ́ ìwé ìròyìn Punch òun náà ni ó gbé jáde ní àárọ̀ níyì náà. Bákan náà, ní ìpínlẹ̀ Ògùn, wọ́n máa sọ jáde o wípé kí wọ́n tó fi wá sílẹ̀, àwọn agbésùmọ̀mí ajínigbé wọ́n gba mílíọ̀nù 2.5 pẹ̀lú ọ̀kadà tuntun ọ̀sàrà, wọ́n máa gbà lọ́wọ́ wa o kí wọ́n tó fi wálẹ̀. Ẹ̀wọ̀n àwọn tí wọ́n jí gbé ní ìpínlẹ̀ Ògùn ni wọ́n sísọ lójú eléyìí nígbà tí wọ́n bá àwọn akọ̀ròyìn ní iléeṣẹ́ ọlọ́pàá tí wọ́n bá wọ́n sọ̀rọ̀. Bákan náà, nínú ìwé ìròyìn Leadership láàárọ̀ òní yìí, ètò ìdìbò sí ìjọba ìbílẹ̀ ní ìpínlẹ̀ Benue, wọ́n ti kéde ọjọ́ 6 sí fún gẹ́gẹ́ bí ètò ìdìbò ní ìjọba ìbílẹ̀ Benue tí wọ́n yóò ṣe ètò ìdìbò ní ibẹ̀. Oṣù keje tá a wà nínú ọdún tá a wà yìí, ọjọ́ 6 oṣù keje náà ni wọ́n yóò ṣe ètò ìdìbò. Ẹ wo kúlẹ̀kúlẹ̀ rẹ̀ náà lẹ́gbọ̀ọ́ nígbà tí a bá wọnú ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀. Ṣùgbọ́n kó tó di pa wọnú ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ yìí, ẹ já lọ ṣeré ìdárayá díẹ̀ náà ní Sátidé ọjọ́ Àbámẹ́ta. Ẹ já lọ darapọ̀ mọ́ Fẹ́lẹ́ nígbà tí a máa ṣe eré ìdárayá. À ń bọ̀.
Ẹ káàbọ̀ sábàlá tá a pè ní látòrí pápá BGI TV, bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣàn ọdẹ ọdún bí àjúrò bí èyí tí ń ṣe ọjọ́ Àbámẹ́ta àtòrí òpin ọ̀sẹ̀ yìí láyọ̀ àti àlàáfíà. Ẹ jẹ́ ká máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó fi àánú rẹ̀ ṣọ́ wa dé àkókò tí a wà yìí. Àwa tá a sì ń gbàwẹ̀ kó tó di ìwòyí ọ̀sẹ̀ tó ń bọ̀, á ti gbà wípé a ti wẹ̀ àti yán kankan nípa ti àwẹ̀ Ramadan èyí tó gbìnàyà gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ẹ wo, àwa la máa rẹ́yìn àwẹ̀, àní àwẹ̀ yẹn kò ní rẹ́yìn wá láṣọ bàmí aláwùrábí láì dènà pẹ̀lú láì fi ọ̀pá pọ̀lọpọ̀lọ péjọ. Ẹ ti mọ̀ pé látòrí pápá BGI TV ló jẹ́ abala kan lórí ètò Ojúmọ́ Aláyọ̀ níkànnì amóhùnmáwòrán BGI TV, níbi tá a ti ń fún yín ní ìròyìn eré ìdárayá nọ́mọ̀nọ́mọ́ àkẹ́tì yín má bàa dé sí àwọn ìròyìn tí a ti kó wá sóde láàárọ̀ yìí. Adúpẹ́ ajáwé olúborí lánàá, ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà lágbo tí àwọn obìnrin Super Falcons, báwo lọ̀rọ̀ ṣe jẹ́? Wọ́n ti ń fọ́nu sí wa pé à ń bọ̀ nílé wọn. Àwọn wo ló ń sọ̀rọ̀? Gbogbo ẹ̀ máa yànnàná fún yín láàárọ̀ yìí. Ojú ní mímì kì í ṣàìmọ̀ fọlọ́kọ ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ kó dọ́jà ni. Èmi tí yín tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi náà kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Èmi ni màá jẹ́ atọ́kùn yín láàárọ̀ yìí lábala tá a pè ní látòrí pápá BGI TV. Ká tó ṣe bẹ́ẹ̀, ká tó dábàrà bó ṣẹ̀kẹ̀rẹ̀ kó lè pọ̀ tẹnu ẹ̀ lẹ̀, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube ńkọ́ bàbá gbàgede ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa wò lọ́lọ́kọ̀ òjọ̀kan bí a bá ṣe múlẹ̀. Bákan náà lórí ẹ̀rọ ayélujára TikTok, bàbá gbàgede ìmọ̀ là ń jẹ́ lórí TikTok. Ẹ jẹ́ ká jọ máa kọ́ mọ́ lùbọ́ lápá abẹ́yẹn. Ayé ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ẹ̀ta níta kọ́mọ̀nàkò mi ò tó tà. Àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó ń lọ tó ń bọ̀ Lójú amóhùnmáwòrán yín, òun ní kíyìn ṣe àkọsílẹ̀ rẹ̀ láti gbàdé ẹ̀ka ìpolówó ọjà ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ó yá, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní fún yín láwọn ìròyìn lọ́lọ́kọ̀ òjọ̀kan tí mo bá ti máa ń ṣe ilé láti máa ń kẹ́ṣọ̀ọ́ ròde. Ó yá, níbi tọ́rọ̀ dídùn yìí lánàá ó wáyé o, gẹ́gẹ́ bí a ti ń retí ẹ̀ bá ṣe ń fojú sọ́nà fún wípé yóò wáyé, yóò wáyé, ó dẹ̀ padà wáyé o. Ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà, àwọn obìnrin wa Super Falcons, wọ́n ṣe bẹ́ẹ̀, wọ́n jáwé olúborí lánàá nígbà tí wọ́n kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè South Africa Banyana Banyana níbi ìfẹsẹ̀wọnsẹ̀ kò mẹ́sẹ̀yọ láti pèrègede sínú ìdíje Olympic èyí tí yóò máa wáyé ní orílẹ̀-èdè France. Ẹ wò ó, ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn ó tóra wọn. A rí àwọn àǹfààní púpọ̀ níbi ìfẹsẹ̀wọnsẹ̀ àná yẹn, a kò ṣe àmúlò rẹ̀ dáadáa. Onúmọ̀nà òun náà rí àwọn àǹfààní púpọ̀ tó jẹ́ wípé ó yẹ ká ti pa wọ́n lẹ̀ pátápátá, ṣùgbọ́n gbogbo àwọn nǹkan wọ̀nyí a kò ṣe àmúlò rẹ̀ dáadáa. Ṣùgbọ́n nígbà tí ó wá di nǹkan bíi ìṣẹ́jú tí ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn ti ń sún lọ sí abala àṣekágbá ni ẹni tí ń ṣe balógun lórí pápá fún ikọ̀ agbábọ́ọ̀lù obìnrin ti orílẹ̀-èdè Nàìjíríà Rasheedat Ajibade ló bá rí àǹfààní abalago níwòmí kí n gbà sí ọ, kò ṣe ní méjì, ó ṣe bẹ́ẹ̀ ó gbà wọlé dáadáa ni o. Eléyìí ló fi jẹ́ wípé góòlù kan ṣoṣo yìí òun la fi parí ìfẹsẹ̀wọnsẹ̀ àná. Ẹni tí wọ́n ṣe akọ́nimọ̀ọ́gbà wa ìyẹn Randy Waldrum ló ti wá sọ ọ́ di mímọ̀ pé ẹ wò ó yẹ ká na àwọn ará bí yìí bí àmì ayò 3-2, torí pé àwọn àǹfààní tá a rí yẹn tá a bá ṣe àmúlò rẹ̀ dáadáa, áá kí là ń wù yìí, ó yẹ ká lọ jókòó ká fẹ̀yìntì wípé ìfẹsẹ̀wọnsẹ̀ abala ẹlẹ́ẹ̀kejì yẹn kò sí bó ṣe lè ṣe tó, wọn lè nà wá níbẹ̀. Ní báyìí àti wá fún àwọn ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè South Africa obìnrin lọ́rọ̀ sọ níbi tí ẹnìkan tí ó jẹ́ agbábọ́ọ̀lù wọn ìyẹn Katlana ó ti wá sọ di mímọ̀ pé ẹ wò ó, gangan ó ti ṣẹlẹ̀ báyìí lórílẹ̀-èdè Nàìjíríà, ẹ máa bọ̀ ní ọ̀dọ̀ àwa náà ní orílẹ̀-èdè South Africa, níbẹ̀ láti máa ṣe bẹ́ẹ̀ láti máa ṣe kíní yẹn fún yín. Ó wá sọ di mímọ̀ pé àǹfààní pé àwọn wà nílé àwọn yóò fi jẹ ojú orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n bá wá sí orílẹ̀-èdè South Africa. Agbábọ́ọ̀lù Banyana Banyana òun ló sọ bẹ́ẹ̀, ìyẹn Thembi Kgatlana òun ló sọ eléyìí di mímọ̀ nígbà tí wọ́n parí ìfẹsẹ̀wọnsẹ̀ àná náà. Bákan náà ni ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá wọn ó sọ di mímọ̀ pé òun kò tí ì tán síbẹ̀ o, kò tí ì tán, àṣẹmọ́yẹ bọ̀lápò ni wọ́n sì ń bọ̀ ní orílẹ̀-èdè wa, níbẹ̀ láti máa ṣe kíní yẹn fún wọn. Ẹ̀dẹ̀ má gbàgbé pé ìfẹsẹ̀wọnsẹ̀ abala kejì yìí ló máa wáyé lọ́sẹ̀ tó ń bọ̀, ìyẹn lọ́jọ́ ìṣẹ́gun lórílẹ̀-èdè South Africa. Ẹ wo, ẹ jẹ́ ká wo ibi tí ọ̀rọ̀ náà yóò ṣe bẹ́ẹ̀ yóò padà yọrí sí fún orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ dẹ̀ mọ̀ pé ẹni tó bá pèrègede, ẹni tó bá yanyan, ẹni tó bá ṣàṣeyọrí láàrin àwọn méjèèjì ló máa lọ ṣojú ilẹ̀ adúláwọ̀ ní ibi ìdíje Olympic Games èyí tí yóò máa wáyé ní ìlú Paris. Ẹ jẹ́ ká kúrò bẹ́ẹ̀, ẹ jẹ́ ká lọ sí ọ̀dọ̀ abẹ̀ṣẹ́kù bí òjò ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tó ṣe bẹ́ẹ̀ tó fìyà jẹ àwọn èèyàn lóríṣiríṣi. Alára àwọn èèyàn tó fìyà jẹ láti rí Robert Helenius, Otto Wallin, Francis Ngannou ló fìyà jẹ láìpẹ́ yìí. Anthony Joshua òun ni mò ń perí rẹ̀, ó mà ti sọ di mímọ̀ pé àsìkò ti tó báyìí láti sọ fún yín ìgbà tí màá padà sórí pápá ìjà. Anthony Joshua ló ti wá sọ pé tó bá ti di bí oṣù kẹsàn-án ọdún tí a wà yìí, òun ni àfojúsùn wọn láti padà sí ibi tí àwọn yóò ti máa fi igagbága yẹn lórí pápá ìjà. Gẹ́gẹ́ bí Anthony Joshua ti ṣe sọ, ó sọ di mímọ̀ wípé nígbà tí mo ti sinmi báyìí àti pé ó yẹ kí n padà nínú oṣù kẹfà ọdún yìí, ṣùgbọ́n àwọn èèyàn tí mo kó tira tí wọ́n jẹ́ amúgbálẹ́gbẹ̀ẹ́ mi ni wọ́n gbà mí lámọ̀ràn pé kí n sinmi dáadáa, kí n ṣe bó ṣe wù mí láti jẹ́ kí ìlera mi padà bọ̀ sípò láti lè rí ìjàjà tí n bá padà nínú oṣù kẹsàn-án ọdún tí a wà yìí. Ẹ̀dẹ̀ má gbàgbé pé látìgbà tí wọ́n ti na Anthony Joshua nígbà kan rí ni ó ti ṣe bẹ́ẹ̀ ló ti gbéra sọ padà, látìgbà náà ló ti ń jáwé olúborí. Otto Wallin ó nà án, Robert Helenius ó nà án, Francis Ngannou ó nà án, gbogbo àwọn èèyàn wọ̀nyí ló ti ṣe bẹ́ẹ̀ ló ti fi ẹ̀yìn wọn balẹ̀ lẹ́yìn tí ó jẹgba lọ́wọ́ Tyson Fury lọ́dún tí à ń wí yìí. Níbi tọ́rọ̀ wá dídò yìí, òun gangan ó ti ń fojú sọ́nà fún ìjà tó máa wáyé láàrin Oleksandr Usyk àti Fury lọ́jọ́ 18 oṣù karùn-ún ọdún tí a wà yìí. Ó ti wò ó pé ìjà yẹn mo gbọ́dọ̀ fi ojú sí dáadáa, torí pé ẹni bá jáwé olúborí láàrin àwọn méjèèjì ó ṣeéṣe kí n lọ kojú ẹ̀ lọ́jọ́ iwájú. Eléyìí ni Anthony Joshua fi sọ sí ìjà tó fẹ́ wáyé, ó sì sọ ọ́ di mímọ̀ pé oṣù kẹsàn-án ọdún tá a wà yìí lòun máa padà sí pápá ìjà láti fi ara òun ràn. Ẹ jẹ́ ká kúrò ńbẹ̀, ẹ jẹ́ ká lọ sí ilẹ̀ òkèèrè, ẹ jẹ́ ká gba orílẹ̀-èdè France wọlé. Kí ló ń ṣẹlẹ̀ lórílẹ̀-èdè France, ikọ̀ agbábọ́ọ̀lù Lille, Marseille ní Lille, wọ́n na Marseille láti ṣe bẹ́ẹ̀ láti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé ó ṣeéṣe kí àwọn náà kópa níbi ìdíje UEFA Champions League ti sáà tí ó ń bọ̀ lẹ́yìn tí wọ́n na ikọ̀ agbábọ́ọ̀lù Marseille pẹ̀lú àmì ayò 3-1. Eléyìí ló jẹ́ kí ìtàn fẹ́ sọ́ra rẹ̀ nínú ikọ̀ agbábọ́ọ̀lù yìí pé lẹ́yìn ọdún gbọ́rọ̀ tí wọ́n ti kópa nínú ìdíje UEFA Champions League, àǹfààní kan rèé tí wọ́n fẹ́ ṣe àmúlò rẹ̀ dáadáa láti padà sí inú ìdíje UEFA Champions League. Ẹ̀rẹ̀ má gbàgbé pé lọ́sẹ̀ tó ń bọ̀ làwọn náà yóò máa kojú ikọ̀ agbábọ́ọ̀lù Aston Villa níbi ìdíje European quarter final, ìyẹn ikọ̀ ẹlẹ́ni mẹ́jọ èyí tí ó ń lọ lọ́wọ́lọ́wọ́ níbi ìdíje Europa Conference League. Ẹ̀dẹ̀ má gbàgbé pé wọ́n ti wà ní ipò kẹta báyìí. Bí wọ́n ṣe wà ní ipò kẹta níbi ìdíje líìgì orílẹ̀-èdè France Ligue 1, ó ti ṣí àyè sílẹ̀ fún wọn pé wọ́n ń bọ̀ nínú ìdíje UEFA Champions League. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ti ikọ̀ agbábọ́ọ̀lù Lille lórílẹ̀-èdè France. Ẹ jẹ́ ká kúrò bẹ́ẹ̀, ẹ jẹ́ ká lọ sí orílẹ̀-èdè Germany. Kí ló ń ṣẹlẹ̀ lórílẹ̀-èdè Germany? Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá wọn, ìyẹn Xabi Alonso, ó ti sọ di mímọ̀ wípé ó ti yá jù tí ẹ bá ń sọ wípé àwa ní ife ẹ̀yẹ German Bundesliga tán sí, ẹ má tí ì sọ bẹ́ẹ̀ lásìkò yìí, ó ti yá jù tá a bá ń sọ bẹ́ẹ̀. Bó tilẹ̀ jẹ́ pé lótìtọ́ àti lódodo àmì 13 la fi ń la àwọn ènìyàn tó wà lẹ́yìn wa, ṣùgbọ́n lágbo bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá kò sí ohun tí kò lè ṣẹlẹ̀ o. Òun ni ọ̀rọ̀ tí Xabi Alonso ó fi sọ di mímọ̀ fún àwọn èèyàn tí wọ́n ti ń fi ẹnu gbé ife ẹ̀yẹ fún àwọn láì tí ì parí ìdíje líìgì orílẹ̀-èdè Germany. Ó wá sọ di mímọ̀ pé gbogbo ohun tó ń ṣẹlẹ̀ yìí, àwa gan-an àlérò ẹ̀ kó máa ṣẹlẹ̀ sí wa ní sáà tí a wà yìí, ṣùgbọ́n a dúpẹ́ wípé a fi gbogbo ara sí ìfọsẹ̀wọnsẹ̀ tá a gbá nínú sáà tí a wà yìí ló fi jẹ́ pé a fi ìdí rẹ̀ múlẹ̀ pé ìfẹsẹ̀wọnsẹ̀ 40, 40 games, ni a kò tí pàdánù ní sáà tí a wà yìí. Eléyìí ló jẹ́ ohun ìwúrí fún wọn. Ẹ tí má gbàgbé pé wọ́n ti perégedé sí ìpele àṣekágbá ti ìdíje ife tí wọ́n pè ní German Cup. Níbẹ̀ ni wọ́n ti láti fìdí rẹ̀ múlẹ̀ lọ́sẹ̀ tó kọjá nígbà tí wọ́n na ikọ̀ agbábọ̀ tí wọ́n kojú pẹ̀lú àmì ayò 4-0. Níbi tọ́rọ̀ wá dé báyìí, Xabi Alonso ti wá sọ di mímọ̀ pé a fẹ́ kojú ikọ̀ agbábọ́ọ̀lù Union Berlin lẹ́nàjọ́ Àbámẹ́ta. Tá bá jáwé olúborí, ó ṣeéṣe pé kó jẹ́ ọ̀sẹ̀ tó ń bọ̀ ni wọ́n máa gbé ife ẹ̀yẹ náà fún wa. Bóyá òun ló jẹ́ káwọn èèyàn máa sọ di mímọ̀ pé ẹ̀yin lẹ́ní ẹ̀ máa gbé lọ, ṣùgbọ́n àsìkò tí ì tó láti máa sọ̀rọ̀ eléyìí. Bákan náà ló mẹ́nu bà ọ̀rọ̀ Victor Boniface. Ó ní Victor Boniface, bí a ṣe rí nínú ikọ̀ agbábọ́ọ̀lù Bayer Leverkusen, ẹ̀bùn ńlá ló jẹ́ fún wa, àǹfààní ńlá ló jẹ́ fún wa, àti pé agbábọ́ọ̀lù náà ó ti ṣèrànlọ́wọ́ púpọ̀ fún wa. Ẹ jẹ́ ká kúrò níbẹ̀, ẹ jẹ́ ká lọ sórílẹ̀-èdè Gẹ̀ẹ́sì. Kí ló ń ṣẹlẹ̀ lórílẹ̀-èdè Gẹ̀ẹ́sì? Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City, ìyẹn Pep Guardiola, ló ti sọ di mímọ̀ pé ẹ wò ó, agbábọ́ọ̀lù tí mo fẹ́ mẹ́nubà yìí ó máa figagbága pẹ̀lú àwọn agbábọ́ọ̀lù tí wọ́n máa gbé àmì ẹ̀yẹ agbábọ́ọ̀lù tó ṣe dáadáa jù fún ní orílẹ̀-èdè Gẹ̀ẹ́sì. Agbábọ́ọ̀lù wo ni Pep Guardiola mẹ́nubà? Agbábọ́ọ̀lù rẹ̀ náà ní ìyẹn Phil Foden. Òun ló ti sọ di mímọ̀ wípé agbábọ́ọ̀lù yìí díẹ̀ ló máa kù tí ò bá gba ife ẹ̀yẹ àmì ẹ̀yẹ agbábọ́ọ̀lù tó dára jù ní orílẹ̀-èdè Gẹ̀ẹ́sì. Onítẹ̀ bá rí dáadáa, agbábọ́ọ̀lù yìí lọ́sẹ̀ tó kọjá, láàrin ọ̀sẹ̀ tá wàyí náà ni ó gbá góòlù ní pẹ̀tà wọlé, hat-trick, níbi tí wọ́n ti kojú ikọ̀ agbábọ́ọ̀lù Aston Villa. Bákan náà ó ti gbá àwọn góòlù lóríṣiríṣi, ó ti gbá wọlé sẹ́yìn kó tó di ọjọ́ yìí. Òun ló jẹ́ kí òun máa wòye pé agbábọ́ọ̀lù yìí òun náà ó wà lára àwọn ènìyàn tí mo lè fà lọ́wọ́ sókè wípé ó ṣeéṣe kóun náà gba àmì ẹ̀yẹ agbábọ́ọ̀lù tó dára jù ní orílẹ̀-èdè Gẹ̀ẹ́sì. Ẹ jẹ́ ká kúrò níbẹ̀, ẹ jẹ́ ká lọ síbi ibi tí ọ̀rọ̀ kàn báyìí nínú ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool. Kí ló ń ṣẹlẹ̀ nínú ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool? Ǹjẹ́ jẹ́ mọ̀ pé Jurgen Klopp, akọ́nimọ̀ọ́gbá fún wọn, ó ti sọ di mímọ̀ pé ẹ wò bá a ṣe ń lépa láti gba ife ẹ̀yẹ EPL yìí, àwọn tá a fẹ́ kojú tó kàn báyìí, Manchester United, wọ́n lè fẹ́ fún wa ní problem, wọ́n lè fẹ́ yọ wá lẹ́nu láti má débẹ̀, ṣùgbọ́n lọ́jọ́ àìkú Sunday ọ̀la yìí, gbogbo ohun tó bá gbà la fi máa ṣe bẹ́ẹ̀, la fi máa kojú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United tá a bá ń kojú ara wa, torí pé ní bíbà yìí ìbẹ̀rẹ̀ kò sí, ìdúró kò sí fẹ́ni tó gbódómì. Òun lọ̀rọ̀ wa báyìí àti rí ife ẹ̀yẹ EPL lọ́wájú báyìí. Gbogbo ohun tó bá sì gbà wá la gbọ́dọ̀ fi débẹ̀ láti gbà á. Ẹ má gbàgbé pé lọ́jọ́ àìkú Sunday ọ̀la nìkan agbábọ́ọ̀lù Liverpool wọn yóò máa kojú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United. Manchester United rèé, ìyà lórí ìyà ló ti ń jẹ wọ́n báyìí lẹ́yìn tí wọ́n jẹ̀yà gbẹ̀yìn lọ́wọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea pẹ̀lú àmì ayò 4-3. Ẹ jẹ́ ká tún wò bó ṣe máa lọ́la bí wọ́n bá ń kojú ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool. Ṣùgbọ́n ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool, ìyẹn Jurgen Klopp, tó sọ di mímọ̀ ṣáájú wípé ẹ wò ó, tó bá di ìparí sáà tí a wà yìí, máa finú ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool sílẹ̀. Bóyá gbogbo eléyìí ló fẹ́ fi máa ṣe ohun ìdágbére fún wọn pé kóun ṣàárín nǹkan rere fi lélẹ̀ kóun tó kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool ló fi fi ọ̀rọ̀ yìí léde pé ẹ wò ó, a máa nà wọ́n lọ́la ni. Ẹ yá, ẹ jẹ́ ká kúrò lọ́dọ̀ wọn, ẹ jẹ́ ká mú àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ tí yóò máa wáyé sí etí ìgbọ́yín níbi àwọn onírúurú ìdíje líìgì lórílẹ̀‐èdè àgbáyé. Wọ́n pọ̀ dáadáa o, ṣùgbọ́n màá láǹfààní láti ka àwọn èyí tẹnu mi bábà láàárọ̀ yìí. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ láti orílẹ̀‐èdè France, Ligue 1. Kí ló ń ṣẹlẹ̀ níbẹ̀? Lens àti Alvarez wọ́n máa gbiná wojú ara wọn tó bá di aago 8. PSG àti Clermont Foot wọ́n máa ṣe bẹ́ẹ̀, wọ́n máa gbiná wojú ara wọn, ìyẹn níbi ìdíje France Ligue 1. Tó bá wá ń sọ̀rọ̀ nípa German Bundesliga, báwo ló ṣe ń ṣẹlẹ̀ níbẹ̀? FC Cologne àti Bochum wọ́n máa gbiná wojú ara wọn. Union Berlin àti Bayer Leverkusen wọ́n máa gbiná wojú ara wọn lẹ́ni ní kò ní dọ̀la. Heidenheim àti Bayern Munich, àwọn náà wọ́n máa gbiná wojú ara wọn. Mainz 05 àti Darmstadt, àwọn náà lẹ́ni ni wọ́n máa fi gbága. Freiburg àti RB Leipzig lẹ́ni náà ni kò ní dọ̀la. Ní alẹ́ yìí ní Borussia Dortmund àti VfB Stuttgart wọ́n máa ṣe bẹ́ẹ̀, wọ́n máa gbéná wojú ara wọn. Ní orílẹ̀-èdè Italy, níbi ìdíje Italian Serie A, AC Milan àti Leeds ni wọ́n yóò máa ṣíde ìfẹsẹ̀wọnsẹ̀ tí ò ní níbi ìdíje líìgì náà. Roma àti Lazio wọ́n máa gbéná wojú ara wọn. Empoli àti Torino lálẹ́ yìí náà àwọn náà máa gbéná wojú ara wọn. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ nípa ti ìdíje Italian Serie A. Ẹ̀ ń bi mí léèrè pé báwo ló ṣe máa wáyé lórílẹ̀‐èdè Spain níbi tọ́rọ̀ dédúró yìí. Ó ti dà wípé wọn kò ní gbá àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ kan ní orílẹ̀‐èdè Spain ní òpin ọ̀sẹ̀ tí a wà yìí. Ẹ jẹ́ ká lọ sínú ìdíje English Premier League. Báwọn làwọn ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn yóò ṣe máa wáyé lónìí? Àwọn tó máa kọ́kọ́ ṣíde ìfẹsẹ̀wọnsẹ̀ tòní, Crystal Palace àti Manchester City lẹ́ni ni kò ní dọ̀là. Aston Villa àti Brentford, Fulham àti Newcastle, Wolverhampton àti West Ham United, Everton àti Burnley, Luton Town àti Bournemouth àwọn àgbẹ̀nà wojú ara wọn. Brighton àti Arsenal, ìfẹsẹ̀wọnsẹ̀ kan tó ṣe bẹ́ẹ̀ tó lágbára tí àwọn èèyàn á tún fojú sọ́nà fún nìyẹn. Mo sọ fún pé lọ́la Liverpool àti Manchester United wọ́n máa kojú ara wọn. Oníyàn ṣeun, ọlọ́kà ṣeun, gbogbo yín tẹ fẹ́ bá wa jẹ́ láàárọ̀ yìí, àdúpẹ́ lọ́wọ́ yín, àjọṣe wa ò ní bàjẹ́. Níbí làó rí mọ́ fún ti abala ta pẹ̀lú látòrí pápá BGI TV. Ẹ̀ní gbá pẹ́nátì wọ́ tíyàn ojú ní mímì kì í ṣàìmọ̀ fọlọ́kọ ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí wọ́n mọ̀ kó dọ́jà ni. Èmi tí ń tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi náà kọ́, Ọlọ́run ọba òkè ló fún mi ṣe ní gbogbo ìgbà. Bá a bá débi tá a dé dúró yìí, Fẹ́lẹ́ Sport làwọn èèyàn pè mí. Títí dìgbà mìíràn tá a tún fi láǹfààní láti máa wòra wa, láti máa gbóhùn ara wa. Wọn ní torí yín pè mí, wọn ní torí èmi náà pè yín. Àwa la ó máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ètò Ojúmọ́ Aláyọ̀ ó ń tẹ̀síwájú pẹ̀lú Lómi Ọgbọ́n.
Ìṣẹ̀lẹ̀ ńlá.
Ọ̀rọ̀ yìí mọ̀lẹ́ ó gbẹnu tán. Ìṣẹ̀lẹ̀ ńlá lè yọ.
Gbáǹkọ́gbì làwọn ìṣẹ̀lẹ̀ ìgbàdégbà tó tún wáyé báyìí o. Ó sì gba kéèyàn ó fi kọ́gbọ́n. Ó ti wá tó àsìkò wáyé láti fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n tí kì í jẹ́ ká pé àgbà níwèrè. Ìkànnì BGI TV túbọ̀ ń mú tuntun wá lórí ìṣẹ̀lẹ̀ ńlá. Ìṣẹ̀lẹ̀ ńlá lètò tó pọn dandan kí ẹ gbọ́. Kí ẹ sì tún jàǹfààní ẹ̀kọ́ tí kì í mú ní jèsí kóòtù ọ̀ràn tàbí lùgbàdé burúkú. Pẹ̀lú Alhaji Aláwìyí Adébáyọ̀ tí gbogbo ayé mọ̀ sí Bàbá Gbàgede Ìmọ̀ lọ́sọ̀ọ̀sẹ̀. Ìwọ ní ìṣẹ̀lẹ̀ ńlá lọ́wọ́ tàbí ní ìrírí ìṣẹ̀lẹ̀ ńlá tí mú ní kọ àfikọ́gbọ́n. Kàn sí iléeṣẹ́ amóhùnmáwòrán BGI TV ní King Thousand Estate, Ṣẹlẹ̀ Bàbá Ọlá bus stop, Abẹ́òkúta, nípínlẹ̀ Ògùn. Tàbí kí o pè sórí 09079485035, 09079485035. Ìṣẹ̀lẹ̀ burúkú kò ní ṣẹlẹ̀ sí yín. Ẹ jẹ́ ká fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n.
Ìṣẹ̀lẹ̀ ńlá lè yọ.
Ọjọ́ mọ kì í káàbọ̀ láti orí pápọ́dà mi lójú wípé ẹ̀jẹ̀ gbádùn ìrìn eré ìdárayá ẹ̀.
Ní òwúrọ̀ òní yìí, ó yá, ẹ má jáde ọ̀pẹ̀nu ká má fi ọ̀pá pọ̀lọ̀ ọ̀pọ̀lọpọ̀ ìjò béèyàn bá ti débi iṣẹ́ ṣíṣe là ń ṣe. Ẹ mọ̀ pé iṣẹ́ tó rà wá náà lọ́rùn òun náà ni eléyìí tí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa náà tẹ̀ fi ń gbádùn wa, ẹ̀yin tẹ̀sí ń nawọ́ sí wa náà, àdúpẹ́ àdúpẹ́ pé òkun lọ́wọ́ yín lágbára ṣé Èdùmàrè. Iwájú iwájú báyìí lọ́pàá ibi tí ń rí sí, iwájú iwájú náà lẹ́mọ̀ lọ, lókè lókè lẹ́mú ń lu sí, ẹ̀ní jábọ́ láṣẹ Elédùmarè. Ẹ̀yin tẹ̀ ń bá wa pín, tẹ̀ ń ṣe rẹ̀ tó jẹ́ pé ipa tìyín náà ni, àtẹ̀yin tẹ̀ ń bá wa wò ó, ọpẹ́ lọ́wọ́ ẹ̀yin náà. Ó yá, ẹ̀jẹ̀ ń tẹkọ̀ létí ó di inú ìwé ìròyìn Vanguard láàárọ̀ níyìí. Ẹni tó gbọ́ pàṣẹ gẹ́gẹ́ bí gómìnà sílẹ̀ ní ìpínlẹ̀ Kaduna yan gómìnà àná Malam Nasiru El-Rufai ni wọ́n máa sọ pé ó ṣetán o láti wọ ṣòkòtò kan náà pẹ̀lú ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ní ilé ẹjọ́ méjì ọ̀tọ̀ọ̀tọ̀ kan, gẹ́gẹ́ bí ìwé ìròyìn Vanguard ti ọjọ́ Sátidé òní yìí bó ṣe gbé jáde ni wọ́n sọ wípé àkọ́kọ́ wọn yóò máa lọ sí ilé ẹjọ́ ilé tó ń gbọ́rọ̀ lórí àwọn ilẹ̀, níbi tí wọ́n ti sọ wípé El-Rufai ó ti ń wọ́ wọn lọ sí ilé ẹjọ́ o láti lè lọ wẹ ara rẹ̀ mọ́ tónítóní, wípé bí wọ́n ṣe nà ká lébùsí wípé òun náà lọ́wọ́ nínú bí ètò ààbò bó ṣe mẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà yìí, wípé Tinubu, ìwọ mò ń bá wí o, à pàdé ní ẹjọ́ níbi tá a ti jọ wọ ṣòkòtò kan náà tá a lọ mọ́ yanjú rẹ̀. Wọ́n wá níṣẹ́ rí ní ilé ẹjọ́ kejì, níbẹ̀ ni ilé ẹjọ́ yìí ló ti máa ń gbọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò òṣèlú. Ibẹ̀ ni wọ́n tún ti máa lọ yànnàná wípé wọ́n ti rí Malam El-Rufai o gẹ́gẹ́ bí kan gbòógì àti gẹ́gẹ́ bí alátakò tó ṣeé ṣe láti mọ́ díje dupò sí ipò ààrẹ lọ́dún 2027, tó ṣeé ṣe tó sì mọ́ fún ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà ní àìní ìfọ̀kànbalẹ̀. Àwọn méjèèjì wọ̀nyí ni wọ́n máa sọ wípé wọ́n máa jọ ọ̀rẹ́ tímọ́tímọ́ tẹ́lẹ̀ o, nígbà tí gómìnà yìí ó wà gẹ́gẹ́ bí gómìnà ní ìpínlẹ̀ Kaduna, ṣùgbọ́n tí àwọn ọ̀rọ̀ míì tó ti ń jẹyọ jáde wípé lásìkò ìṣèjọba Bọ́lá Ahmed Tinubu yẹ wípé Nasiru El-Rufai òun náà wà nínú àwọn èèyàn tí wọ́n ṣe ìjọba tó jẹ́ pé wọ́n ń ba ìjọba jẹ́ látàrí ìwà àwọn agbésùmọ̀mí, àti wípé bí wọ́n ti ṣe é ní wípé ó ti ń lọ lọ́bì nínú ẹgbẹ́ òṣèlú SDP, ìyẹn ẹgbẹ́ òṣèlú Social Democratic Party, wípé bó ṣe ń wọlé òun náà ló ń jáde. Bá a ṣe ń rí i pé eégún ẹ̀yìn àtiró wọlé yìí, eégún àtiró ló máa fi ṣe ṣe kó jáde. Òun náà ni àwọn ọ̀rọ̀ yìí lọ ló ti ń lọ lọ́tún àti lósì. Malam El-Rufai ló ti wá wọ ṣòkòtò kan náà pẹ̀lú ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà wípé lórí gbogbo nǹkan yìí, gbogbo alájọ pàdé lódò, àwa máa wẹra wa mọ́, àwa máa wọn yán kankan báyìí tónítóní. Ẹni tó bá nẹ́bọ lẹ́rù á sì mọ́tú tiẹ̀, àmọ̀tú jáde yìí. Nínú ìwé ìròyìn Vanguard náà bákan náà, ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní kùn lórí kábíyèsí tí yóò jẹ ní ìlú Ìbàdàn tó jẹ́ Olúbàdàn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn afọbajẹ ní ìlú Ìbàdàn ni wọ́n máa lọ sí iléègbé kábíyèsí yóò ìyẹn ní agbègbè Alálùbọ́sà. Ọba Owólabí Ọlákùlẹ́yìn ni wọ́n máa sọ pé òun ní orí ìtẹ́ yìí náà máa kàn láti wà ńbẹ̀ gẹ́gẹ́ bí Olúbàdàn. Nígbà tí wọ́n ṣe àbẹ̀wò sí ní ilé rẹ̀, òun náà ni wọ́n jẹ́ kó yé àwọn akọ̀ròyìn pé ẹ wò ó, kòkòkò báyìí òun náà ni àrà ọ̀tá lé o. Látàrí eléyìí bó ṣe jẹ́ wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wọn rí kábíyèsí yìí, Ọba Owólabí Ọlákùlẹ́yìn yìí, níbi ọ̀sẹ̀ mélòó kan láti ìgbà tí Olúbàdàn ti ń bẹ lórí àléfà tó ti wàjà, tó sì jẹ́ kóun bọ́ bẹ̀, níwọ̀n ti rí lórí àléfà, níwọ̀n ti rí ní gbogbo agbègbè mọ́ lọ́hùn. Èèyàn wá ṣé kò ṣe pé bóyá alábàbá fẹ́ mọ́ sòjòjò, àmọ́ báyìí ó làwọn tó jẹ́ afọbajẹ tí wọ́n fẹ́ fi Olúbàdàn 43, 43 Olúbàdàn, 43rd Olúbàdàn tí wọ́n fẹ́ fi jẹ ní pé wọ́n fẹ́ lọ ṣe àbẹ̀wò sí kábíyèsí kó tó di pé àwọn fi orúkọ rẹ̀ ránṣẹ́ sí gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé kí wọ́n tó bọ̀wọ́ lò ó. Lára àwọn èèyàn tí wọ́n ṣe àbẹ̀wò sí kábíyèsí ọ̀hún náà ni Òsì Balógun Olúbàdàn, Ọba Lateef Adébímpé, eléyìí tí ó kọ́wọ́rí pẹ̀lú àwọn afọbajẹ mẹ́ta kan tóun ṣe tóun ṣáájú wọn, ni wọ́n sọ pé wo kókókó báyìí ní ara bàbá lè o, ní kò pẹ́ kò pẹ́ wọn yóò kéde ọjọ́ ìwúyè tí wọn yóò fi bàbá sórí àléfà gẹ́gẹ́ bí Olúbàdàn. Ẹ jẹ́ tẹ̀síwájú nínú ìwé ìròyìn Daily Trust. Ẹ̀yin tẹ́ jẹ́ tí ṣòkòwò kéékèèké lórílẹ̀‐èdè Nàìjíríà, ẹ wá gbọ́ o bí ẹni tó jẹ́ adarí àgbà Fún àjọ tó ń rí sí okòwò kéékèèké lórílẹ̀‐èdè Nàìjíríà, ìyẹn SMEDAN, Small and Medium Enterprises Development Agency of Nigeria, òun èyí tí orúkọ rẹ̀ ń jẹ́ Charles Odii, òun náà ló mà ti sọ wípé àwọn ti ṣetán o láti mú gbogbo àwọn ìtàkùn kéékèèké àti àwọn ìtàkùn ńláńlá tí ò jẹ́ kí àwọn olókoòwò kéékèèké kí wọ́n dàgbà lórílẹ̀‐èdè Nàìjíríà yìí láti mú kúrò. Eléyìí ló ń jẹyọ jáde lẹ́yìn ìpàdé tó ṣe pẹ̀lú ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà, ìpàdé kọjú sí mi kọjú sí ẹ ní ilé ìgbé rẹ̀ èyí tó wà nílùú Àbújá. Níbẹ̀ ni wọ́n ti ń sọ̀rọ̀ nípa bí ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà bí yóò ṣe dàgbàsókè nípa àwọn olókoòwò kéékèèké, bí wọ́n tún ṣe ṣetán láti ṣe ìrànlọ́wọ́ fún wọn. Ọ̀rọ̀ yìí náà ló máa ń jẹyọ jáde ní ọjọ́ Ẹtì Friday àná yìí. Níbẹ̀ ni ààrẹ fúnra ara rẹ̀ ti sọ wípé ẹ má jẹ́ apárọ́ tanra wa jẹ, okòwò kéékèèké yìí ló lè tán ìṣẹ́ àtòṣì lórílẹ̀‐èdè Nàìjíríà, nítorí pé a lè mọ fúnra wa lẹ́ja jẹun àfi ká mọ kánra wa bá a ti ń pẹja. Kò sì sí ẹni tó máa sáré dàbí Dangote ní ọjọ́ kan náà. Níbẹ̀ ló ti ṣàlàyé wípé láàárín ọ̀pọ̀lọpọ̀ mílíọ̀nù àwọn èèyàn tó wà ní orílẹ̀-èdè Nàìjíríà yìí, òun náà ló sì jẹ́ wípé kò sí iṣẹ́ tó jẹ́ bí ó yá bí iṣẹ́ ìjọba tó wọ́pọ̀ jù, ṣùgbọ́n tó ní kálukú tó lè dára rẹ̀ ní oko. Charles Odii yìí ti wá ń ṣèlérí fún ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà wípé ní kò pẹ́ kò pẹ́ o, àwọn ti mọ gbogbo àwọn ìdíwọ́ àti ìdènà èyí tó wà fún àwọn olókoòwò kéékèèké táwọn yóò sì mú kúrò. Ẹ jẹ́ ń wọnú ìwé ìròyìn Punch níbi tó ti ń sọ pé bógún bá jẹ lọ, ọgbọ̀n á jẹ bọ̀. Bá ò bá gbàgbé wípé ìjà ńlá kan ló bẹ́lẹ̀ o láàrin ẹni tó jẹ́ adíje dupò sípò ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú PDP nínú ètò ìdìbò gbogbogbò tó wáyé ní ọdún 2023, ìyẹn Àtíkù Abubakar, àti ẹni tó ti fìgbà kan jẹ́ gómìnà ìpínlẹ̀ Rivers rí nígbà náà kó tó di pé wọ́n wà yàn gẹ́gẹ́ bí alákòóso fún olúùlú ilẹ̀ wa nílùú Àbújá, ìyẹn Nyesom Wike. Òun náà ló mà ti padà wá jẹjọ́ padà báyìí o, bí àwọn ìgbìmọ̀ àmúṣẹyà bí wọ́n ṣe ṣe ìpàdé nínú ẹgbẹ́ òṣèlú PDP ọ̀hún náà tí wọ́n palẹ̀ mọ́ sílẹ̀ fún ìpàdé gbogbogbò ẹlẹ́ẹ̀kejìdínní ọgọ́rùn-ún irú rẹ̀, 98 National Convention, bí àwọn àgbàgbà ẹgbẹ́ ọ̀hún náà bí wọ́n ṣe ṣèpàdé eléyìí náà ló máa ń jẹyọ jáde níbi tí ẹni tó jẹ́ alága fún ẹgbẹ́ òṣèlú ọ̀hún náà, Umaru Damagum, tí ó ti ń léwájú wọn. Ibẹ̀ náà ni wọ́n ti ń sọ pé wọ́n mọ̀ ṣetán láti yọwọ́ àwọn kan láwò gẹ́gẹ́ bí wọ́n ṣe ṣe ìpàdé ọ̀hún ní ọ̀sẹ̀ tó kọjá. Lọ́jọ́ ní ọ̀sẹ̀ tó kọjá ni wọ́n mà ti kéde wípé nínú oṣù tá a wà nínú rẹ̀ yé, ní oṣù kẹrin, ọjọ́ 18, òun náà ni wọ́n yóò bẹ̀rẹ̀ sí ní ṣe ìpàdé òní gbogbogbò láti fẹsẹ̀ ẹgbẹ́ òṣèlú PDP múlẹ̀. Ẹ̀wẹ̀ ni wọ́n ti wá ní ṣẹ́rí gbogbo àwọn tó jẹ́ pé wọ́n kọ́ dàbẹ́ ọmọ kọ́ni tó sì jẹ́ pọ̀ mú àlè pọ́nbélé báyìí ni wọ́n ń gbọ́ rí ọmọ tiwa tó ṣèdí bẹ̀bẹ̀ tó sì wá lọ fi ilẹ̀kẹ̀ sí di ọmọ ẹlòmíì pé ẹ mọ̀ pé bàbá fún wọn láyè jù báyìí lọ, ó ṣeé ṣe kíru wọn kí wọ́n sọ iná sínú ilé o. Ẹ wo ẹ ní kí ẹ Wike àti Ortom kọ́mọ palẹ̀mọ́ kọ́mọ adigbáde àgbà wọn lẹ̀ o, nítorí pé ó ṣeé ṣe kí ẹgbẹ́ òṣèlú PDP kí wọ́n júwe ọ̀nà ta, kí wọ́n júwe rẹ̀ fún wọn, nítorí pé wọ́n ti kà wọ́n gẹ́gẹ́ bí ọmọ àlè nínú ẹgbẹ́ òṣèlú PDP. Inú ìwé ìròyìn Punch yẹn náà bákan náà, òun náà mọ̀ṣíwà ní àárọ̀ nìyí. Àwọn ọlọ́pàá ẹ̀ka ti ìpínlẹ̀ Ondo ni wọ́n mà ní wọ́n ti rọ́wọ́ tó arákùnrin kan. Ọlọ́run ní jẹ́ kéde ó mú wa, ẹ̀fún òsì ní fún wa, káwa náà má sì ní bèbè rẹ̀. Ẹ jẹ́ mọ̀ gbọ́ o, arákùnrin yìí ni wọ́n pe orúkọ rẹ̀ ní James Sunday, tí wọ́n ní wọ́n ti wọ́ lọ sí ilé ẹjọ́ májísírèètì níwájú adájọ́ májísírèètì kan ilé tí ilé ẹjọ́ òun náà wà ní ìlú Àkúrẹ́ tó jẹ́ olúùlú ìpínlẹ̀ Ondo. Arákùnrin yìí ni wọ́n sọ pé ó fún arábìnrin kan ẹni ọdún 22 40 ni ó fún ní ọrùn pa ọ́. Arákùnrin yìí ni wọ́n sọ wípé òun jẹ́ ẹni ọdún 35, 35, ló bá fún ìyá 42 ló fún lọ́rùn pa. Wọ́n ní arákùnrin yìí, iṣẹ́ tó yàn láàyò òun náà ni kó mọ wọ ọ̀kadà ní ọ̀wọ́n ọlọ́pàá ni wọ́n rọ́wọ́ tó ní agbègbè Ìjọ̀ká Road ní ìlú Àkúrẹ́ fún iṣẹ́ láabi tí ó ṣe yé. Ọ̀rẹ́ arákùnrin yìí, olóògbé yìí ni ó jẹ́ ìyàwó ọ̀rẹ́ sí arákùnrin yìí. Nígbà tí wọ́n mú arákùnrin ni wọ́n ti mú lọ sílé ẹjọ́ láti lọ fi ẹ̀sùn ìpànìyàn ni wọ́n fi kàn. Wọ́n sì sọ pé arákùnrin yìí fi okùn ni ó fi fún arábìnrin yìí ní ọrùn pa títí ẹ̀mí fi bọ́ ní ẹnu rẹ̀. Ẹni tó jẹ́ agbẹjọ́rò fún iléeṣẹ́ ọlọ́pàá, Ọ̀gbẹ́ni Tẹ́wò Oníyèrè, ni ó sọ fún ilé ẹjọ́ wípé ìwà láabi òun náà ni ó ṣe ní ọjọ́ 13 oṣù kẹta òní oṣù tó kọjá ọdún 2024 ní agbègbè Ìjọ̀ká Street ní ojúlé 47 ní ìpínlẹ̀ Ondo. Òun náà ni ìṣẹ̀lẹ̀ òun náà ni ó ti ṣẹlẹ̀ ní báyìí. Ọ̀rọ̀ ẹ̀ ti wà nílé ẹjọ́ o, tí adájọ́ májísírèètì tó ti ń gbé lọ sọ́tún tí wọ́n sì ń gbé lọ sósì láti mọ irú ìyà tó jẹ́ gbòógì tí wọ́n yóò fi jẹ arákùnrin ọ̀hún. Lórí ọ̀rọ̀ Emefiele, àjọ EFCC wọn ò fẹ́ fi Emefiele lọ́rùn lẹ́ o. Kódà wọn ò fẹ́ ní kó ní ìsinmi rárá. Emefiele tó ti wà nílé tẹ́lẹ̀, tó ti ń mu àwọn ẹlẹ́rìndòdò, kódà tó ti fẹ́ máa padà máa ná ẹ̀kẹ́ tàbí tó fẹ́ padà máa sanra, ní àjọ EFCC sọ pé ó dàbẹ́ ni pé ara ti tu Emefiele bẹ́ni pé ó ti fẹ́ máa sanra padà báyìí o, máa bọ̀ já tún mú ọ sọ́wọ́ díẹ̀ kẹ́jẹ́ tún gbẹ díẹ̀ o. Ẹwọ ìwé ìròyìn Punch òun náà ló gbé e jáde láàárọ̀ pé àjọ tó ń gbógun ti ìṣòwò olùkúmọ̀kùmọ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà, wọ́n tún ní lọ́jọ́ ajé Monday tó ń bọ̀ yọ ọjọ́ 8 oṣù kẹrin ọdún 2024, ṣẹ́rí ìjà tí ń bẹ láàrin àwa àti Emefiele kò máa tán síbẹ̀, ó tún bẹ̀rẹ̀ padà níbi tí wọ́n yóò ti máa wọ lọ sílé ẹjọ́ gíga èyí tó wà ní ìlú Ìkẹjà ní ìpínlẹ̀ Èkó lórí ìwà tí wọ́n tún ti fi kàn án wípé àṣìlò agbára ní ọ́fíìsì rẹ̀ àti wípé ó kó àwọn owó tó tó bílíọ̀nù owó kan, ìyẹn ní owó dọ́là, ó kó kúrò níbi tí ò jẹ́ kókó tó sì kó wọbi tí ò jẹ́ kókó wọ̀. Emefiele àti akẹgbẹ́ rẹ̀ Henry Izioma Ọmọlé, òun náà ni wọn yóò máa wọ́ lọ sílé ẹjọ́ o, tí wọn yóò máa dúró wámwám níwájú adájọ́ Rahman Oshodi. Òun ni wọ́n ti ẹ wo ẹjọ́ tí wọ́n gbé gbọ̀gbọ̀rọ̀ gbọ̀gbọ̀rọ̀ tó máa jẹ́jọ́, wọ́n á máa jẹ́jọ́ tó tó 26, 26 count. Òun náà ni wọ́n sọ pé ẹjọ́ tí wọ́n yóò máa jẹ́. Kódà ẹni tó jẹ́ agbẹjọ́rò fún àjọ yìí, òun náà ni ó ti kó gbogbo àwọn ìwé tó jẹ́ kí ó kó láti ọjọ́ 3 oṣù tá a wà nínú rẹ̀ yìí ló ti kó lọ sí iwájú adájọ́. Agbẹjọ́rò àgbà Ọ̀gbẹ́ni Rotimi Oyèdépò, òun náà ni ó sọ eléyìí tí ó sì ń kéde pé oríṣiríṣi àwọn ẹ̀sùn táwọn fi kàn yín kó máa bọ̀, kó máa jẹ́wọ́ rẹ̀. Títún látara àwọn ẹ̀sùn tuntun tí wọ́n tún ṣẹ̀rí ni wọ́n rí pé lọ́nà wípé ó fẹ́ ṣe pàṣípààrọ̀ owó, Emefiele kó owó tó lé ní $2 billion. Ṣé wá rí àwọn òǹkà tó wà lẹ́yìn rẹ̀? Ẹ jẹ́ nǹkan kí n fi fún iná kẹ̀tẹ̀ wò ná, bóyá ẹgbẹ́ òṣùbà kárí fún Emefiele. 2,136,391,737, ó tún lé ní kókó mẹ́ta mẹ́ta, ó tún lé ní 33 33 kọ́bọ̀, ó tún lé lórí o tí wọ́n ní Emefiele tọ́ bó jẹ́ ẹ̀yìn tuntun tún lélẹ̀ tí wọ́n tún ní wọ́n ṣẹ̀, wọ́n ní kó tún máa padà bọ̀ báyìí lọ́jọ́ ajé Monday. Emefiele ó tún padà lọ sílé ẹjọ́ o. Ẹ jẹ́ n kúrò níbẹ̀. Ọ̀rọ̀ lọ́rọ̀ kì í sábà dùn lẹ́nu mi púpọ̀, àmọ́ tó bá jẹ́ ọ̀rọ̀ tèmi, mọ bí mo ń ṣe sọ, nítorí èmi kì í kówó olówó. Ẹjọ́ nínú ìwé ìròyìn Platform Times láàárọ̀ níyìí, ní ìpínlẹ̀ Ògùn, à ń sọ wípé báwọn kan ṣe ń jí àwọn èèyàn gbé, tí wọ́n ń gba owó kan, tí wọ́n ń gbà nǹkan kan, àwọn kan lérò pé bóyá à ń parọ́ ni. Ìwé ìròyìn Platform Times ló gbé jáde o. Ní ìpínlẹ̀ Ògùn lélẹ́ẹ̀ ti ṣẹlẹ̀ ní ilẹ̀ Yorùbá. Òun náà ni wọ́n máa sọ pé àwọn ajínigbé kan kí wọ́n tó ju àwọn ọlọ́kadà, wọ́n jẹ́ ọlọ́kadà kan àti ẹni tó wà lẹ́yìn ọlọ́kadà. Ẹ rí i pé kì í ṣe pé àwọn eléyìí wà ní ọkọ̀ bọ̀gìnì báyìí. Ọlọ́kadà àtẹni tó wà lẹ́yìn ọlọ́kadà tó gbé ọlọ́kadà tó ń lọ síbì kan ni wọ́n jí wọn gbé o ní bí ọjọ́ 4 kan sẹ́yìn ní agbègbè Ìmẹ̀kọ ní ìjọba ìbílẹ̀ Ìmẹ̀kọ Àfọ̀n ní ìpínlẹ̀ Ògùn ni wọ́n mà ti gba owó ìtúsílẹ̀ tó tó mílíọ̀nù 2.5 náírà Tí wọ́n tún gba ọkọ̀ alùpùpù, ìyẹn ọ̀kadà tí wọ́n gba tuntun ní ọwọ́ wọn. Nígbà tí ìròyìn náà tí ó ń tọwọ́ wọn akọ̀ròyìn, ẹni àwọn tí wọ́n fara káṣá ìṣẹ̀lẹ̀ ọ̀hún náà, tí ó jẹ́ ẹni tó wà lẹ́yìn ọ̀kadà òní Nurat Ọládélé, tí ọlọ́kadà náà tí orúkọ rẹ̀ ń jẹ́ Dauda Isiaki, òní àwọn ajínigbé ni wọ́n jí gbé o ní agbègbè nígbà tí wọ́n ń bọ̀ láti Ìjọ́wèrè ilé ní ìjọba ìbílẹ̀ kan tó súnmọ́ Ọ̀yọ́ tó pààlà pẹ̀lú ìpínlẹ̀ Ògùn ní ọjọ́ 1 oṣù tọ̀ lọ́wọ́n ṣàánú wa. Iléeṣẹ́ ọlọ́pàá ẹ̀ka ti ìpínlẹ̀ Ògùn ti sọ pé àwọn ti bẹ̀rẹ̀ sí ní wá àwọn méjèèjì yìí, ṣùgbọ́n ẹni tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún náà tó ṣojú rẹ̀ òun ló fi tó àwọn ọlọ́pàá eléyìí tó wà ní agbègbè Ìmẹ̀kọ Àfọ̀n ló fi tó wọn létí. Ẹni tó jẹ́ alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ògùn, arábìnrin Ọmọlọ́lá Odùtọ́lá, fìdí ìṣẹ̀lẹ̀ ọ̀hún náà múlẹ̀ nínú àtẹ̀jáde rẹ̀ tó fi léde ní ọjọ́ Ìṣẹ́gun fún àwọn akọ̀ròyìn, nígbà tó ń ṣàlàyé pé lẹ́yìn ọjọ́ 4 eléyìí tí wọ́n ti lò níbẹ̀, òun náà ni àwọn ará agbègbè tí àwọn ènìyàn yìí tí wọ́n wà ni wọ́n lọ kó àwọn owó yìí jọ pé àwọn èèyàn wa lélẹ́yìí, ẹ̀já dáwọ́ ọ̀hún náà jọ ò, ni wọ́n sì fún àwọn agbésùmọ̀mí yìí, ni wọ́n bá fi Ọládélé àti Isiaka, ni wọ́n bá fi wọ́n sílẹ̀ o. Ẹ̀wẹ̀, àwọn ará agbègbè ọ̀hún ti ń pariwo lóní lemọ́lemọ́ wípé àwọn Fúlàní wọ́n ń yọ wọ́n lẹ́nu pọ̀. Ní ìsìn, àwọn aráàlú, àwọn ará àdúgbò tí wọ́n mọ Ọládélé àti Isiaka, àwọn ló dá ₦2.5 million tí wọ́n tún rọ̀ ọ̀kadà tuntun. Gbogbo alamọ tí wọ́n ń ta ọ̀kadà tuntun ní ìsinyìí, owó tí wọ́n ná àfẹ̀mọ́ lé ní ₦3 million. Ìyẹn ní community kan ni wọ́n lọ fi gba èèyàn méjì sílẹ̀. Nígbà táwọn agbésùmọ̀ ń bá rí pé àwọn community ìṣẹ̀lẹ̀ tí wọ́n ti ń lọ mẹ́lòmíì. Ọlọ́run ó ṣàánú àníṣìnì lágbára ọba òkè. Ẹ jẹ́ kí n tún mú eléyìí bí mo ṣe ń tẹ̀ sọ́wọ́ wájú nínú ìwé ìròyìn Leadership láàárọ̀ òní yìí. Wọ́n ti sọ wípé àwọn àjọ tó ní sí ètò òdìbò ní ìpínlẹ̀ Benue, ìyẹn Benue State Independent Electoral Commission, BSEC, òní wọ́n sọ wọ́n ti kéde ọjọ́ Ẹtì Friday, ọjọ́ 6 oṣù keje ọdún tá a wà nínú rẹ̀ yìí gẹ́gẹ́ bí ọjọ́ tí wọ́n yóò ṣe ìdìbò jákèjádò gbogbo àwọn ìjọba ìbílẹ̀ gbogbo. Ẹ má gbàgbé pé kì í ṣe púpọ̀ nínú àwọn gómìnà ni wọ́n ń ṣe ètò ìdìbò yìí o. Ẹlòmíì, gómìnà míì kò ní ní alága ìjọba ìbílẹ̀ títí tí yóò fi kú lórí àlééfà. Àwọn àjọ yìí ni wọ́n ti ṣiṣọ́ lójú gbogbo àwọn ìpinnu ilé tí wọ́n fẹ́ mọ̀ ṣe bí wọ́n ṣe sọ ṣáájú ní gbogbo àwọn wọ́ọ̀dù wọ́ọ̀dù ilé tó wà káàkiri ìpínlẹ̀ ọ̀hún náà. Alága wọn ọ̀yẹn, Dókítà John Chen, ló jẹ́ kí lè kó di mímọ̀ ní ọjọ́ Ẹtì Friday nígbà tí ó ń ṣiṣọ́ lójú gbogbo àwọn ìpinnu yìí nílùú Makurdi, bó sì ṣe gbà wọ́n lámọ̀ràn láti tẹ̀lé gbogbo àwọn òfin àti ìlànà àti ìlàkalẹ̀ bí ó ṣe rọ̀ mọ́ ètò ìdìbò ní orílẹ̀-èdè wa Nàìjíríà. Ẹ àti ń fẹ́ máa lọ, àmọ́ ló ní yàjó yàjó, wọ́n máa ní àwọn ọlọ́pàá ní ìpínlẹ̀ Katsina, wọ́n máa tún ti gba àwọn 100 àwọn èèyàn táwọn ajínigbé tí wọ́n jí gbé, wọ́n máa tún ti gbà á lọ́wọ́ wọn. Ẹ̀ka máa gbóṣùbà kárí fún àwọn ọlọ́pàá fún eléyìí, fún iṣẹ́ ribiribi èyí tí wọ́n ṣe ní ìpínlẹ̀ Katsina. Ẹ bá wọn ṣe bá wa gba ìpínlẹ̀ Borno, Maiduguri, Ọlọ́run yóò bá wa gba ìpínlẹ̀ Katsina, Ọlọ́run yóò sì bá wa lé gbogbo àwọn agbésùmọ̀mí, Ọlọ́run yóò bá wa lé wọn pátápátá kúrò ní orílẹ̀-èdè Nàìjíríà yìí. Ẹ wọ àníírí jù báyìí lọ fún ti òwúrọ̀ yìí. Ọpẹ́ pàtàkì lọ́wọ́ gbogbo ẹ̀yin tájọ́ jẹ gbádùn ètò yìí láàárọ̀ yìí lọ́jọ́ Sátidé Àbámẹ́ta. Ẹ ṣeun púpọ̀. Ẹ̀mí tí yín tòótọ́, Olúṣọlá Ìṣọ̀lá ló kọ́ mi yìí lẹ́kọ̀ọ́ lórúkọ bàbá tó bí lọ́mọ olómi ọgbọ́n làwọn èèyàn ń pè mí, ọmọ ará kíni mímọ̀ àjọ méjì, ọmọ lórí sinmi ẹ̀kọ́ kí n sinmi títí tá a fi máa pàdé lórí àkọ́tún ètò Ojúmọ́ Aláyọ̀ lọ́jọ́ Ajé Monday ní ọ̀sẹ̀ tó ń bọ̀, ọjọ́ 8 oṣù kẹrin ọdún 2023. Wọn ní sáré wá èmi àti yín láṣẹ Èdùmàrè. Títí di ìgbà náà, láyọ̀ láyọ̀ lápàdé, ó dàbọ̀.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn.
Tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.